Gbogbo òfin yányá, ẹ wo gbogbo president tá a ti lò ní Nàìjíríà, kálukú ló ṣe òfin tiẹ̀ ń gbà tiẹ̀ títí tó fi wá dórí bàbá wa President Tinubu. Kọ́lọ́n bá wa kún wọn kí wọ́n rí Nàìjíríà ṣe.
كل دستور سواه باطل.
A ní gbogbo òfin yányá pátá yányá, gbogbo òfin eléyìí ṣe tiẹ̀, tọ̀hún ṣe tiẹ̀, tọ̀hún ṣe tiẹ̀, eléyìí kú òun bẹ̀, wọ́n pàwé tiẹ̀ rẹ́, wọ́n tún kọ òun náà tún kọ tiẹ̀. Gómìnà kan kú o, bóun náà ti tún dé, gómìnà míì tún dé, ọ̀pá ti gómìnà tàná rẹ̀, òun náà tún ṣòfin tiẹ̀. Kọmíṣánná, gbogbo mínísírì tó bá gbé wọn sí, ẹni ó ṣòfin tàná, wọ́n fagilé tiẹ̀, kọmíṣánná tòní òun náà ó tún ṣe tiẹ̀, mínísítà tàná wọ́n fagilé tiẹ̀, mínísítà tòní yóò ṣòfin tiẹ̀. Àṣẹ gbogbo ẹ̀yán yán bẹ́ẹ̀, gbogbo òfin yányá. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Alhamdulillahi rabbil alamin arrahman arrahim Maliki yawmiddin. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين.
آمين.
Ọlọ́run
الله
bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ náà ni kí Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn sọ̀hábà, àwọn ìyàwó ànábì, àwọn ọmọ ànábì, àwọn ẹbí ànábì, àtàwọn almuhajirun àti gbogbo àwọn ansar. Ọlọ́run, àti gbogbo àwọn tó bá ànábì jìṣẹ́ jìyà tí Islam fi di tó di lónìí. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn papọ̀ mọ́ ànábì Muhammad.
آمين.
Wàá bá wa kẹ́ àwọn tiwa náà táwọn náà tó ń fẹsẹ̀ lé mọ́síà bíi ànábì, pé àwa náà máa pèpè sójú ọ̀nà Ọlọ́run bá ànábì ti pè ní. A máa kọ́ àwọn èèyàn lẹ́sìn, a máa kọ́ àwọn èèyàn ní mímọ̀, a máa fọ̀nà pé eléyìí lọ́tọ̀, eléyìí ni ọ̀tọ̀, tọ́lọ́run sì ń fẹ́ bẹ́ẹ̀, a máa fi mọ àwọn èèyàn. Àwọn ní òun náà làwọn bàbá wa Shehu Alimi, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Sheikhana Tajul Adabi, Ọlọ́run bá kẹ́ àfa àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Alhaji àgbà ní Mọ̀sìngbà, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa oníwàásí àgbáyé, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Lágége, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Lágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Àgbárígidoma, bàbá wa ńlẹ̀ kọ̀rọ̀, àfa wa níbàání, gbogbo wọn àsukùtì, bàbá wa Àlàbí Oníkìjìpá, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ gbáà. Tàbá ní a máa kà wọ́n, àwọn láà máa kà tásìkò wọ́n fi tó gbogbo iye wọn bẹ́ẹ̀. Ọlọ́mọsá bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Bá wa kẹ́ àwọn òkú tiwa náà, àwọn tó bí wa, àwọn tó ṣẹ̀ wálẹ̀, àwọn ará wa tí wọ́n ti lọ, àwọn ẹbí wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Abatiko yìí àfi kí bàbá wa ọlọ́lá wa bá lù lọ́rin.
شيخ.
Shehu.
شيخ.
Shehu.
شيخ.
Sheikh.
والله يعصمك من الناس.
La takhafu darakan wala takhsha.
ولا حول
wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run bá wa dúró tí bàbá wa ọlọ́lá wa bá lù lọ́rin.
آمين.
Má pín wọn nípa.
اللهم آمين.
Má fa àárẹ̀ ṣe wọn.
آمين.
Abẹ́ ọ ni Ọlọ́run, bá wa mójútó bàbá wa bá lọ́rin bó ti ń bá wa mójútó wọn bọ̀.
آمين.
Àti gbogbo bá ń gbọ́ la wọn.
آمين.
Bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù Màlẹ́, bàbá wa ìmáàmù Gàmbàrí, àáfà wa àgbà Ajánásì, bàbá wa àáfà Rọ́bànà, gbogbo àwọn bá ń gbọ́ la wọn nù. Ọlọ́run bá wa mójútó yín o.
آمين.
Má pa yín lẹ́kún o.
Allahumma آمين.
Má fi náà ọmọ jó yín o. Má jẹ́ tó ọdẹ àrùmọ́ yín lọ́wọ́ o.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Akí bàbá wa má dìbò, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين.
Bẹ́ẹ̀ náà la kí ambassador Tajudeen Ọlẹ́sìn, bẹ́ẹ̀ náà la kí Abdulrasheed trader dealer, bẹ́ẹ̀ náà la kí Táyéjíwá eléko pẹtiró, bẹ́ẹ̀ náà la kí ìyá Lẹ́kan Èrèọlá, akínyìn púpọ̀ o. Gbogbo yín la dúpẹ́ fún o. Akí Alájà Halima Adélọ́dún Ajíkòbí, Ọlọ́run bá wa pẹ̀lú gbogbo yín o.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ náà la kí Alájà Balkis, Alájà Balkis oníbúrẹ́dì.
Easy Bite.
Easy Bite Bread, Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Ọlọ́run bá wa kún yín o.
Allahumma àmín.
Àwa kí olórí oko fún Diamond 88.7 FM, bàbá wa Fiolú, bàbá Fiolú, ẹ kú ọdún. Ìyàwó bàbá, ẹ kú ọdún. Ẹ̀yin ọmọ bàbá Fiolú, ẹ kú ọdún. Gbogbo òṣìṣẹ́ bàbá Fiolú pátá, ẹ kú ọdún o, ẹ kú ọdún o. Bàbá wa olórí oko fún wa ní Diamond, GM wa ìyẹn, bàbá wa Pa Michael Ọláríwájú, ẹ kú ọdún, àṣèyí ṣàmọ́dún. Akí bàbá wa HOD marketing, bàbá wa Pa Oyèdépò, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Bẹ́ẹ̀ la kí Ọmọnìkẹ́ ọlọ́wọ́ bọ́tìn, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Akí Henry, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Akí àǹtí Bíọ́lá ní reception, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Gbogbo staffs pátápátá ní Diamond 88.7, gbogbo yín la kí o pé ẹ kú ọdún, àṣèyí ṣàmọ́dún o. Tó ọ̀rọ̀ wa lénìí, a sì kí gbogbo àwọn àyà tí máa tẹ́tí sí wa, àwọn àyà wa nídìí ìsìn. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Alhaja Oníyẹ pọ̀ ńlẹ̀ ọmọ òsèmánì lókè ìlérú, akíyín. Akíyà wa ńlẹ̀ aláyé, ìyá àfa wa Khalifa Salman aláyé, akíyín. Bẹ́ẹ̀ náà la wá kí ọkùnrin, obìnrin, onílé, àlejò, òǹtajà, òǹrajà, gbogbo oníṣẹ́ ọwọ́ pátá, onímọ̀rúwá, ọlọ́kadà, onítaxi, òǹtùrọ̀tùrọ̀, oníkáà tó ti gbóhùn ló ní nǹkan ẹ̀, gbogbo yín la kí o. Tí ń bá ti ń tẹ́tí sí ètò Asahabul Janna, àkí gbogbo yín. Ọlọ́mọsàjà bá nàbí wal janna.
Àmín.
Ọ̀rọ̀ wa lẹ́nìí yóò máa dá lórí fatwatna al-yawmi tadullu ala fadlil Qur'ani, yóò máa dá fún lórí ọlá tí ń bẹ fún alukur'ani. Ṣé kur'anu àzẹkùnlù dùsúrin siwa batilun.
كل دستور سواه باطل، لا تدل فالضلالات فنون.
Kullu dusturin, gbogbo òfin yányán pátá.
سواه باطل.
Àti siwa batilun.
سواه باطل.
Gbogbo òfin yányán, ẹ wo gbogbo president tá a ti lò ní Nàìjíríà, kálukú ló ṣe òfin tiẹ̀ ń gbà tiẹ̀ títí tó fi wá dórí bàbá wa President Tinubu. Kọ́lọ̀ ń bá wa kún wọn kí wọ́n rí Nàìjíríà ṣe.
كل دستور سواه باطل.
A ní gbogbo òfin yányán pátá yányán, gbogbo òfin eléyìí ṣe tiẹ̀, tọ̀hún ṣe tiẹ̀, tọ̀hún ṣe tiẹ̀, eléyìí kú òun bẹ̀, wọ́n pàwé tiẹ̀ rẹ́, wọ́n tún kọ òun náà tún kọ tiẹ̀. Gómìnà kan kú o, bóun náà ti tún dé, gómìnà míì tún dé, ọ̀pá ti gómìnà tàná rẹ̀, òun náà tún ṣòfin tiẹ̀. Kọmíṣánná, gbogbo mínísírì tó bá gbé wọn sí, ẹni ó ṣòfin tàná, wọ́n fagilé tiẹ̀, kọmíṣánná tòní òun náà ó tún ṣe tiẹ̀, mínísítà tàná wọ́n fagilé tiẹ̀, mínísítà tòní yóò ṣòfin tiẹ̀. Àṣẹ gbogbo ẹ̀yìn ayábẹ́, gbogbo òfin ayá, kullu dusturin siwa batilun.
كل دستور سواه باطل.
Ajẹ́tùmọ̀ bí látàdínlù fàdọ̀là látúnfúnnú.
لا تدل فالضلالات فنون.
Kuranu tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún yìí, fi khairu dini wa dunya ma'an.
في خير الدين والدنيا معا.
Fi ma kana wa ma sawfa yakun.
فيه ما كان وما سوف يكون.
Azza sha'bu kad mashaw fi daw'ihi ń bọ̀.
Torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí.
أكرمكم الله.
Kullu dusturin, gbogbo òfin yáyá, siwahu batilun. Tó bá ti yàtọ̀ sí Alukurani, òfin tó bá ti yàtọ̀ sófin Alukurani, batilun. Yẹ̀yẹ́ òfin ni, rédèrèdè òfin ni. Ìjọ ọmọ ti ṣe ti kuranu wọn ò parẹ́, ẹnìkan ò sì ní parẹ́, wọ́n pa tiyín rẹ́. Kọmíṣánná, òfin tiẹ̀ tó ń ṣe lọ́wọ́ ni wọ́n gbẹ́sẹ̀ lé, kọmíṣánná tuntun yóò mú tiẹ̀. Ṣíàmánu, wọ́n pa òfin rẹ̀ rẹ́, ṣíàmánu tuntun òun ló ṣòfin tiẹ̀. Pírẹsidẹ́ǹtì tàná olókọ mi, wọ́n ti fagilé tiẹ̀. Bàbá wa Tinubu òun náà ń ṣe tiẹ̀ lónìí. Bẹ́ẹ̀ ni mínísítà, bẹ́ẹ̀ ni sínétọ̀, bẹ́ẹ̀ ni gbogbo yín bẹ́ẹ̀ tí yanra yín sípò ni. Bẹ́ẹ̀ náà ni mágàjì ilé, òfin mágàjì tàná wọ́n ti parẹ́, mágàjì tòní ṣe tiẹ̀ ni. Balógun àná wọ́n ti pa òfin rẹ̀ lẹ́nu ilé, balógun òní òun náà ń ṣòfin tiẹ̀ ni, baálẹ̀ ń ṣòfin tiẹ̀ ni, Dáúdù ń ṣòfin tiẹ̀ ni. La ilaha illallah.
كل دستور سواه باطل.
Gbogbo òfin yányá tó bá ti yàtọ̀ sálù Kùránì tèmi rẹ̀ jọ gbé dání ni batilun. Òfò rán dán ni.
لا تدل فالضلالة فنون.
Ẹ Alukurani nù bá èyí tó gbélé tó mú kú òun làwọn afáàn ròyìn yìí.
لا تدل فالضلالة فنون.
Àtẹ̀fí khairu dini wad-dunya ma'a. Orí ayé, orí alikiyama sì ń bẹnu Alukurani.
والدنيا معا فيما كان وما سوف يكون.
Ìtì ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ bá wo Kuranu ẹ̀ sì máa rí wa ma sawfa yakunu, àti tí ó tún ṣẹlẹ̀ ó ti wà nù Kuranu. Ọlọ́run ti sọ gbogbo ẹ̀ kalẹ̀. Òfin tí ẹ̀ ṣe òfin ẹ̀ wọ́n gbàgbé kí wọ́n fi kinní sí ẹ̀ subsidy kò sí nínú òfin tiẹ̀ ẹ̀ kinní kan kò sí nínú òfin la ilaha illallah.
فيما كان وما سوف يكون.
Àti fima kana wa ma sawfa yakunu. Àdàbíyà ní àwọn orin kan tó ṣe pé àwọn kan bẹ nínú orin wọn kò ṣeé lò lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan náà lọ́ọ́ máa lò ó. Àmọ́ tí bá ní máa sá kó lò wala fil qawli fa'idatun, àbí.
ماذا أقول ولا في القول فائدة.
Ẹ máa tún mọ́ rí o.
أنت العليم
bima
قد حل في خلدي.
Mo fẹ́ yọ kankan fún ọ́nù rẹ̀ dàbí àánú ni. Sórí pé ìtọ́ fẹ́ lóhùn méjì sí ẹ̀tẹ́lẹ̀ kúlùdù sórí òun ò sí lóhùn méjì sí ohun kan náà lẹ́yìn máa fi bá lọ. Àmọ́ máa sá àkúntó fún nùnú.
لا تدل فالضلالة فنون.
Àwọn wọn ni ẹ̀ẹ̀kan ni.
في خير الدين والدنيا معا.
Gbogbo òfin táwa ń ṣe lórílẹ̀‐èdè àti orílẹ̀‐èdè míì kò sí tí ó bá lè kí á mọ̀ mu.
وما سوف يكون.
Òfin tó ń bá wa tí ò mẹ́yìn afẹ́ ìwà sílámù ẹ̀ sálámù sílé.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọkà mi lánìí bá àwọn àfa àwàlẹ̀ gbọ́n ni mo ti gbàgbé kí n fi ẹ sálámù.
Mo ti sá.
Ohun àfa àwàlẹ̀ gbọ́n ni Sheikh Ibrahim Hanbali al-Imam Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam. Àfa wa ẹ máa wà dáadáa.
آمين.
Gbogbo òfin tí wọ́n ń ṣe ní Nàìjíríà àti orílẹ̀-èdè míì kò sí ìtọ́sànfàní fálíkì àmọ́ àfi tó bá jòdòdó nú ẹ̀.
Eré àtẹ̀sẹ̀ ni.
Eré àtẹsẹ̀ ni. Bí ìgbà tá a lọ ra mọ́tò oúnjẹ ń gbẹ ní gbogbo ẹ̀yọ́ máa yá wa níjẹ̀ ń gbẹ ọlọ́run jọ da fún yẹn máa ta.
Wọ́n wọ́ọ̀kù ẹ̀ ni.
Bí ká pé ẹ fún mi ń bọ́nẹ̀tì ẹ̀, ṣé bọ́nẹ̀tì Toyota ọba eléyìí mọ ẹ̀mí ọ̀rọ̀ kan pọ̀ mọ́ ẹni ẹ fún mi ní họ́ọ̀bù, ṣé họ́ọ̀bù rẹ̀ ó bẹ̀lẹ̀ mú wọ́n jà pọ̀ mọ́ òun náà sádọ̀kọ̀ ń páàkì ẹ̀sẹ̀ nù ọ̀nà wọn ọkọ̀ lọkọ̀ ń jẹ́. Ẹ̀yin lẹ́mọ̀ gúgù nọ́nsẹ́nsì tẹ́ ẹ bá ń gúgù àmọ́ kọ̀lọkọ̀ jẹ́ òun náà ń repo bó ti rí nu. Àmófin alukurani kò ṣeé yọ, kò sí kẹtẹ lè yọra nù mẹ́. Fíìmà kánà wà máa sawfa yakunu.
فيه ما كان وما سوف يكون.
Ẹ wùjọ Ọlọ́run ti sọ̀rọ̀ kalẹ̀ mbẹ́.
Ọlọ́run lẹ pé.
Ọlọ́run ni yàtọ̀ sí ẹ̀dá.
Sí wàllá tó bá ti yàtọ̀ sí tọ́lọ́run.
Tó bá ti yàtọ̀ pálapàla ni. Àfàwẹ̀ wàsílám ọ̀rọ̀ wa lónìí ọmọ adá lórí ọlá tí ń bẹ fún alukur'an.
Mímọ́.
Ìwọ ọ̀yá, ǹjẹ́ ọmọ rẹ ké Kùránù, ǹjọ́ yanjú sọ́dọ̀ àfọ̀hún súnkú ló mú lọ, tóun náà kọ́ ń súnkú torí pé yọ gba màálù Àbí yọ gba tan màálù ọlúdé wọn gbà yìí o.
Ọlùdé wọn.
Ǹjọ́ ọmọ rẹ lọ lé kéwù? Ǹjẹ́ mú lọ lé kéwù? Àlọ́ kan wá lé kéwù wa, àti wà lé kéwù wa ní àǹtí kan bá wọlé, ọ̀dà kìíní borí báyìí, sàlámà yìí kún àwọn wàlékún sàlám. Wọ́n ní kí n pe Ràṣídá wá. Mo ní lọ́ọ́ sọ fún ìyá rẹ̀ pé tó bá ti pé léèwé lọ́wọ́, ṣé ẹ lọ ọ̀ọ́dà kìíní borí báyìí, ọ̀ lọ pé nínú kíláàsì.
Àwọn àrífín tí ń bẹ ní
Ẹ rí lè kéwú fi get out. Àṣẹ bí wọ́n padà wá ní ààrẹ nìkan.
Àwọn àrífín lè kéwù. Àfààní ọ̀wà mójútó tí ó sì.
Ẹ dẹ́kun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ mọ́ lọ lè kéwú, ẹ mọ́ lè kéwú wo lẹ́ mọ́ mọ́ lọ tí wọ́n kọ́ lálùkùránì tí ó yanjú tọmọ yìí ó lè dáké, kọ́mọ jẹ́ péjọ wòlímọ̀ nìkan tí gbogbo yẹn wàá ṣe láyìíká aláwùdámíràn ẹ wàá fẹ́ kún parí omi wàá láyìíká ìwà àmọ́ tí ń pa yín lẹ́kún gan. Ẹni ó ti kú láti bí 20 ọdún 25 sẹ́yìn tó ekó mi gan nu yẹn ọ̀rẹ́ ti kúrò àdáwò fún ọwọ́ àtijọ́ tọmọ rẹ̀ wá ń ṣe wòlímọ̀ wọn á múra ńlẹ̀ yíká ẹlẹ́wùdẹ́mìíràn bẹ́ẹ̀ yíká. Wọ́n tún pọ̀ ọmọ ọlọ́mọ lẹ́kún, ọmọ ọlọ́mọ tó ń tún ké wọ́n tún pa lẹ́kún látọdún 25, 30 ọdún tí bàbá ti kú, tí àwọn ìyá ti lọ, tómi gan ọ̀ràn ti kúrò àláwò fún mọ́nú yín. Níjọ́ wòlímọ̀ lẹ́ wá gbẹ́kún kalẹ̀ lẹ́mẹ́tẹ̀ méjì yára àmọ́ pé ògún àmọ́ pé wo ni níbi kùránù kíké.
Ẹni ọba tiẹ̀ tó ṣe wòlímọ̀ wọn kéèyàn ó kí fa.
Wọ́n ṣe wòlímọ̀ náà yìí, ṣekúṣe wọ́n ṣe, ìṣekúṣe wọ́n ṣe, ọmọ wọn ò lè ké kùránù ìyíwùn nìkan lọ́ wọ́n fi kọ́ ọtọ́ mọ́ lẹ́nu.
Ọlùdé la sì wà yìí, ẹ mójútó ọmọ, ẹ sì mójútó àfà tí ń kọ́ ọmọ yín.
Ẹ mójútó ọmọ, ẹ sì mójútó àfa àti ńkọ́ ọmọ yín. Ọmọ kéwù bẹ lọ́dọ̀ ẹlòmíì kan ògbóúnjẹ lọ́mọ.
Ẹ mọ tẹ́ ń kó lọ léèwé.
Ẹ wo tẹ́ ń kó lọ léèwé, àfẹ́ wàsámù ẹ wí dáadáa.
Ẹ mọ tẹ́ ń kó lọ léèwé. Ìwé wọn náà sì ní àwọn alájà àgbà lọ dáa ká la gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ wọn ò pé ẹ̀fà dọ́là wé lérí kéwú.
Rárá, wọn ò pé gbọ́lá fún ìwé lórí kéwù rárá.
Wọ́n ní ẹ tọ́jú àwọn àfa, ẹ sì tọ́jú ọmọ bẹ́ẹ̀ tí múra mọ́mọ́ òun, ọ̀yà kó yìí lọ́wọ́, ọ̀yà mú yìí lọ́wọ́, ẹ ṣe bẹ́ẹ̀ náà lọ lé kéwú.
Ẹ ṣe bẹ́ẹ̀ náà lọ lè kéwù.
Níbi ẹ̀kọ́ tó bàkàtà.
Èló wọn gbà ń lè kéwù nísìnyí? Èló wọn gbà ń lè wé? Ẹ wo nǹkan, ẹ wá ń yẹ̀yẹ́ lè kéwù.
Ọwọ́ amú 2,000 ọwọ́ àfa bàbá tó máa yìí gbọ́ dé náà, mo ní ẹ béèrè, àmọ́ mo fún yín.
Àmọ́ mo fún yín.
Ẹ wá wo tọ́lọ́hún ó sì sínú rẹ̀ ó dùn ní àbínú
Sẹ́nu rẹ̀ ó dùn ní àbínú rẹ̀ ó bàjẹ́? Ẹ rántí àfa ẹ àtún wá lọ pọ̀ ọmọ wa kọ́ wá kiri bẹ́síkẹ́. Èmi bẹ́síkẹ́ ti délẹ̀, kọ́ wá kiri bẹ́síkẹ́ ńlẹ̀ kéwù. Ẹ lè lọ skul kẹ́ ẹ lọ́ọ́ pè pé ọ̀yá kọ́ wá kiri bẹ́síkẹ́.
Wọn ò ní lọ bẹ̀ wọn torí wọn mọ táwọn fi pẹ̀lú ẹ̀.
Ebe ẹ mọ tẹ́ fi pèlò yìí hùn, àmọ́ kò ṣe pé lè kéwèé lónìí 1,500, 2,500.
Ibi wọn bá ti ń gbà, ibi wọn bá ti ń gbà.
Ibi wọn bá ti ń gbà ní o.
Ibi wọn bá sì ti ń san.
Ibi wọn bá sì ti ń san. Ẹ wo nǹkan. Torí náà ọlá tí ń bẹ bá Alukurani, ẹ jẹ́ àwọn ọmọ yín ó ké Alukurani, ẹ mú lọ́dọ̀ àfa àtọ́ yanjú tí ò ní ké sùkú, tí ó kọ ọmọ yín tínú yín ọmọ dùn bọ́bọ̀ yín bá ń ké lé.
Bá a fọ jáde sáwọn ọmọ, ariwo wọn gan ní jósùn.
Bẹ́ẹ̀ ni.
Àfi kí wọ́n dá àwọn ọmọ yín lóhùn. Ẹ̀yin sì ti ẹ ti kó wọn kúrò lọ́dọ̀ yín.
Bálejò bá àfa yóò pè é dákun ẹni sùúrù náà, àfi kí n gba kí ó tán fáwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo nǹkan. Ọ̀dọ̀wọ́ yín o, gbogbo ẹ̀yin òbí tẹ́ ń bẹ ń léhun, ẹ̀yin ìyá onídóńkúà, ẹ̀yin ìyá oníkúlí, ẹ̀yin ìyá aláta tó ń tà ládùúgbò, ẹ̀yin ìyá bisikíìtì tó ń tà ládùúgbò, ẹjọ́ máa yín ó kéwú. Èyí tó bá kéwú ọmọ rántí yín bẹ́ẹ̀ bá sí mọ́. Ẹ má jẹ́ ó ṣe pé wèé nìkan ni báwọn bá fẹ́ ṣe bátìdé eré sàárè yín wọ́n tó sí àsíbẹ̀ ni nbẹ̀ ni ó ti máa pé wàhálà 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 ni wọ́n máa tẹ, wọ́n tẹ sàárè rẹ mọ́lẹ̀ ní mọ́ nàná igi sàárè rẹ ọ̀dà pa wọ́n á ní ẹ dá yẹpẹ sí.
أولادكم.
Ẹ má fọwọ́ yẹpẹrẹ mú.
Ẹ má fọwọ́ yẹpẹrẹ mú Alukurani.
Ẹ tẹ̀lé ọmọdé bẹ́ẹ̀ tí ń wá.
إن العلم أعظم أن يسرى.
Alimu, ẹ fi màá wá máa yín, ẹ kọ́ àwọn ọmọ yín. Alimu awladakum qur'anakum. Kuranu yín, ẹ kọ́ àwọn ọmọ yín, ẹ jẹ́ ó yé wọn.
علموا
Ọlọ́run, àyè tí mo dé yìí, mọ́tà sanwó àti àgbáyé lẹ́sàn olóore.
Àmín.
Nígbà tí n fi ń ké kuranu, subhanallahi, bí n bá ti ń ké lọ o, n bá ti lè gbọ́ tọ́ ọjẹ́ ginu, bí n bá ti lè gbọ́ tán ṣe olúwa rẹ̀ jẹ́ ginu.
Ń bẹ lérí wọn.
Wọ́n wà ní òkè padà, àwọn ògbé kẹ̀kẹ́ dání ba wọ́n wà pé òkè padà wọ́n bó ti ké yín o.
Kò yẹ rí báwọn.
Falamma an ja'ahu al-bashiru alqahu ala wajhihi, èmi wá ní faritada basira, wọ́n ní n mo ṣe gbọ́.
Ẹnu ò ní ṣe jẹ̀bẹ̀tẹ̀ ń bẹ̀ wọ́n.
Wọ́n wò pé ṣáda bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní tó wí, èmi náà wà náà jùmọ̀ bẹ́ẹ̀, mo ní ó èmi náà ọpọlọ mi wá sọ pé Mo pè ní muhaffifan mo ṣe bẹ́ẹ̀. Mo ní falamma an ja'ahu al-bashiru alqahu ala wajhihi fartadda basira. Ọ̀yá yìí ọmọ mi.
Òdùrú ẹnu yóò kó bẹ̀.
La ilaha illallah.
Òdùrú ẹnu yóò kó bó bẹ̀ wọn ni.
Kùmẹ̀ ẹnu yóò kó bẹ̀ wọn ni. Ẹ má ké Kùránì rádaràda.
Bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ wá fún Kùránì níwọ̀ rẹ̀, èèyàn mọ gẹ́ẹ̀tì ìfọ́rí díẹ̀ díẹ̀.
À ń bẹ̀rẹ̀ yẹn kọ́ ni bàbá Ìmáàmù àgbà dé, mo ti bẹ̀rẹ̀ wá sí. Wọ́n ti dé báyìí tí wọ́n jòkó tán.
Ìmáàmù àgbà lẹ́nu.
Bẹ́ẹ̀ ni bàbá Ìmáàmù àgbà.
OON.
OON. Mo wá ní falamma.
Bàbá alálùbáríkà.
An jaa al-bashiru alqahu ala wajhihi fartadda basira.
Ẹ má ti wí kankan.
Ọmọ tó já wọn ní kọ́ mọ bọ̀ wájú mi náà.
Àwọn sẹ́ẹ̀tì ẹ̀ wá rí ní tí mo fẹ́ sọ ni pé yìnyín sí ń bẹ̀ o, àwọn ọmọ páàrin òun ó bù ẹ̀rìn.
Wọ́n rẹ́rìn, wọ́n kọ́kọ́ rẹ́rìn sí mi báyìí. Ọkùnrin yìí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n rẹ́rìn sí mi, wọ́n wá ní oníkọ́mọ rẹ̀ ń kọ́ bọ́ síwájú ní.
Ṣé mọ̀ pé bàbá yẹn fẹ́ràn kí ó
Wọ́n wá gbé owó jáde. Bàbá Ìmáàmù àgbà wa ná ajé tí mo bí ní owó 500 500.
Allahu Akbar.
Òun náà wá, òun ọmọ yìí burú o, òun náà wá kánú kó mi. Fálẹ̀ máa ń já mọ́rọ́ ti tó, ó ti tó.
A jẹ́ pé ọ̀ràn júmọ́ bẹ́ẹ̀.
Ọ ibẹ̀ lọ́wọ́ ara júmọ́ nígbà orí pé bàbá ni wọn bá sá náwó lọ ní.
I'm sorry to say, àwọn kan náà ti ṣe bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni bí àwọn kan náà ṣe wọ́n. Sallallahu alayhi wa sallam. À ń fi òní kí bàbá, à ń fi òní kí bàbá wa fi olú pé ẹkú ọdún, ẹkú yèdún.
Àti gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀.
Àti gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀. Ibi tá a wà yìí, Diamond 88.7 FM tá a wà yìí.
Ààyè rẹ̀ ni.
Ààyè tá ká máa kí yín ni lágbára Ọlọ́run kò ní í jóná.
Amina.
Bàbá wa fi olú gbogbo ibi tẹ́ ẹ ní nǹkan sí láyé tọ́mọ Ádámọ̀ ń jẹun bẹ̀ kò ní í jóná.
Amina.
Bẹ́ẹ̀ ni bá a ti mọ̀ ṣe fún yẹn, in the mighty name of Allah, you will be blessed, inshallah. Mo ní ìwé kejì náà o, torí ẹ̀sìn wọn ni. Àfa àwọn ẹwà Islam. Inú bàbá náà máa dùn nísìsiyìí pé bẹ́ẹ̀ ni bó ti yẹ ká sí la.
Ọ̀dà pé àti dídín àti bíbọ̀ ni àwọn ọmọ jẹ́ lọ́wọ́ báyìí.
Ah, bàbá dáadáa.
Àti dídín.
Àwọn yẹn kún ọdọ ẹ̀ nísìsiyìí táwọn òun sà ń tọrẹ lọ ní.
Ọlọ́run jẹ́mi náà mọ̀ ǹjọ́ kan.
Ẹ á dé bẹ̀sẹ̀ Ẹ rí wọn wà pé àfẹ́ wà Islam ní àfẹ́ wà Islam.
Èrí rí. Èmi náà ni ẹni wọn ròyìn láti jọ yìí ni.
Ẹ̀yin yóò rí bí ó ti ṣe yóò di mọ́ yín ni. Àbábí olùdálẹ́ dà wọ̀. Wa qabla dhalika, àmọ́ ṣáájú ká tó sọ̀rọ̀ alukurani yìí àfẹ́ wa Islam. Naskurullaha ta'ala min bidayati hadhihi sana ila akhiriha.
Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin. Àti alhamdulillah.
Alhamdulillahi lastu al-yawma fi sijni.
Òun náà wà òkè, òun náà wà òkè.
Orí wọ̀, orí wọ̀.
Walam akun mayyitan fil qabri madfuna.
Ó tún kú alihamudulilayi kan.
Alhamdulillahi lal amradu tuq'iduni.
Òun náà mú, òun náà mú.
Walam
Òun náà tún mú.
Àmọ́ Àmọ́ à ń tó gbá lókè kọ́kọ́ máa sí bọ̀.
Kí n lọ́bẹ̀. Máa sí bọ̀ wá.
Ó lè padà kán.
Máa sí bọ̀.
Alhamdulillahi fi sirri wa fi alani.
Máa sí bọ̀. Máa sí bọ̀.
Alhamdulillahi fi sirri wa fi Alhamdulillahi idha nazartu
Àbọ̀ ẹ̀wà Islam.
Agbárígidó mọ̀nù.
Eba.
Bàbá alágbárígidó mọ̀.
بدايتها إلى
نهايتها الحمد
Ẹ gẹ̀tẹ̀ òun gángan ni.
Ibi tá à ń lọ gan
Òun gángan ni.
ولا أزال أقول
Bàbá àgbárígidó mọ̀ bá wa kẹ́ wọn. Bàbá wà sí àgbáyé tó jẹ́ àmọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run
bá wa kẹ́ wọn.
ما كنت تفعل
Alube alhamdulillahi
ما كنت تفعل به الحمد لله.
ولا لفعلك للإنسان من سبب.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ máa wo àwọn afa.
Tẹ̀lé àwọn lérí wọn pé jù.
Káì.
Àwọn lérí wọn pé jù.
الفضل والعدل منك.
Àwa tòní orin ebú ni. Kálukọ́ máa kúrọ́.
نقول لك
Àfẹ́ ẹlẹ́sẹ̀ kan yẹn ẹ̀sìn ò sì dùn. Àfẹ́ olójú kan tí ò rí náà yẹn ojú ò sì dùn. Ẹ̀ sì ń kúrọ́, ẹ̀ sì kébùrà pé lànà tún láyà rẹ̀ ká sí Ọlọ́run kò ní í dáa fún onírọ́. Ẹni tójú rẹ̀ ọ̀fọ́ ẹ̀sìn lójú ẹ̀ fọ́.
Bàbá àgbárígidó mọ̀ ní yín lọ́hùn.
Ẹni tójú rẹ̀ òwò sí ẹ̀ sì ní wò sí ẹ̀ sì lẹ́ẹ̀kéwù àti lànà tún láyé alálẹ́ká sí bí iná Ọlọ́run ní kọ̀ńténà ní òrè lu onírọ́ pa.
إذا نشرت شعوني من
Bàbá àgbárígidó mọ̀ wọ́n dúpẹ́ fọlọ́run.
Bàbá ń dúpẹ́ ni.
Ọpẹ́ rè.
Ọpẹ́ ni o.
Pẹ̀lú ọ̀rọ̀ gidi.
Ẹ wo ọ̀rọ̀ tí bàbá àgbàdìgbò máa sọ.
Àwọn lérí wọn pé jù.
نهايتها
الحمد لله.
Tó ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bá wa kẹ́ wọn.
Àgbẹ̀dùnmọ̀ lónà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá wa kẹ́ ogun àpapọ̀.
Bá wa kẹ́ wọn.
Bàbá wa ní bá ní Ọlọ́run nípa ilé kúmọ́.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Àtibọ̀tán yóò sì dáa.
Àtibọ̀tán yóò dáa, yóò dùn.
Bàbá wa khalifa fún àgbẹ̀dùnmọ̀ lónìí, ẹ máa bẹ pẹ̀lú dùnú.
Àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bàbá wa khalifa fàlàjì àgbà, ẹ máa bẹ pẹ̀lú dùnú.
Àmín. Àmín.
Insha Allah.
Bàbá wa khalifa fún baba Lágége, ẹ máa bẹ pẹ̀lú dùnú.
Àmín.
Bàbá wa khalifa fún àfáǹtẹ̀ Ẹ̀gbá, ẹ máa bẹ pẹ̀lú dùnú. Bàbá wa khalifa fún baba ńlẹ̀ Abíkan, ẹ máa bẹ pẹ̀lú dùnú.
Lágbàjì.
Bàbá wa khalifa fún baba Lágbàjì, ẹ máa bẹ pẹ̀lú dùnú.
Àmín.
Èmi náà khalifa fún Musa, wọ́n máa bẹ pẹ̀lú dùnú.
Àmín.
Ẹni bàbá rẹ̀ bá tí kú ni pé wọ́n jẹ àlífà. Tó min bidayati hadhihi sana ila akhiriha.
Ọlọ́run jí gba náà máa bẹ dáadáa.
Àmín.
Ọlọ́run àfẹ́ kéwú.
Àfa àwa ìwà Islam.
Iná.
Àkọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run náà fún ìbẹ̀rẹ̀ ọdún yìí.
Alhamdulillah.
A sì ń bẹ́ńbẹ́ January, February, March, April, May, June, July, August, September, October, November, láyìlá December. Àfẹ́ ìwà Islam, bó ti kù tásẹ́rẹ́ yìí, àwọn kan lọ tẹ́lẹ̀ ní. Ọlọ́run síjú àánú rẹ̀ wò wá o. Bó ti kù mọ́ ń bẹ́ yìí, wàláyì píparí ò ní sojú àwọn kan.
Ṣàánú wa o.
ولا لفعلك للإنسان من سبب.
Ọlọ́run tí máa ṣiṣẹ́ ẹ̀ tí ó kò béèrè lọ́wọ́ ẹnìkan.
يقول منك جزاء.
Yóò máa bá ṣẹ́ rẹ̀ lọ ni. Ọba tó ti pé òun ló dá wa, òun ló ọmọ wa kó tó mọ wa ń bọ̀. Àfa ìwà Islam, a dúpẹ́ pé ń wá ń lọ parí abẹ̀rẹ̀ ń sì ń lọ parí, a sì wà nú ẹ̀.
Na'am. Àwa náà ní
Gbogbo àwọn tó lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Nashkuru lọ́ha àlẹ́yà, à ń dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Tó Alukur'ani Karim, Kuranu yìí alápọ̀nlé tá a fẹ́ sọ̀rọ̀ yìí, huwa a'zam ma yataqarraba bihi al-abdu ila Allahi ta'ala.
Allah.
Òun ni tó lè mú ẹrú súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ jù.
Allah.
Pé kí ni ṣe wọ́n ti láwà lọ́wọ́.
Afdal ibadati ummati qira'atul Qur'an.
Qira'atul Qur'an.
Allahu Akbar.
Ẹ̀rí ọlọ́lá púpọ̀ ju min nawafil. Wọ́n ṣe náfìlà ní 100 kan wọ́n ń ṣe. Àwa rẹ̀ nìkan tó yẹ pé òun sàn da Kùránì nílẹ̀ lónìí, ń sì ń ké bọ́lọ̀ tí ní ake ń ké, ń sì ń jírí ẹ̀wò ẹ̀wò kan wasa'iril ibadati, àti gbogbo àwọn ìjọsìn yòókù. Wa anfa'u lil qalbi yakunu laha rabi'u. Ẹ̀wò bí tí máa ṣe ọkàn, yọmọ darí ọkàn rẹ̀.
Allahumma ij'al Qur'an radiya.
Ẹ bá àwọn afa ti ṣàdúrà nù ni. Ǹjẹ́ wọ́n wá ń ké Kùránì ọ̀hún? Wàjàláhù ẹ̀rí wàjàláhù ahzani, Kùránì bọ̀ bá ń ké, ìbànújẹ́ Yóò sì kú yẹn ni.
Yóò sì kú ni.
Njó ń ké Kùránì, njó ń tìlà wa wákìlá ń wá sọ báyìí pé lamma dana wifatu nabiyyi, ńgbà kú ànábì ń súnmọ́ títí tán súnmọ́ bọ̀, kọ́ọ̀là ànábì sọ báyìí: taraktukum alal mahajjati.
Sallallahu alayhi wa sallam. Al-balagha.
Ẹ wo nǹkan o, mo fi yín lẹ̀ o sórí ìṣesí mi yìí. Sẹ́mi pé ìwà nẹ́bí alukurani ni.
Allah.
Wa tariqatul bayda, mo ì tún fi yín sójú ọ̀nà tọmọ kan gá. Wa taraktu lakum wa'izayni, èmi ànábì mo sì fi wáàsí méjì lẹ̀ fún yín. Oníwàásí méjì mo fi lẹ̀ fún yín. Natiqan, ọ̀kan bẹ òun sọ̀rọ̀, wa samitan, ọ̀kan bẹ òun dákẹ́. Ẹ̀wọ̀n kan o. Fanatiku, àmọ́ yìí ti ń sọ̀rọ̀ ni inú àwọn méjì tí mo fi lẹ̀ fún yín, alukur'an al-karim, òun náà alukur'ani.
Huwa al-Qur'an.
Wa samit, èyí tí mo fi lẹ̀ fún yín tó ń dákẹ́ ọ̀ òun náà ni alimautu.
Ya salam.
Allah.
Ìkúnu gbogbo ó ṣe kése nísìn.
Bọ̀dánù.
Bọ̀dá ganu ni gbogbo ó dákẹ́ wám nísìn. Fa iza ashkalu alaykum amran, bọ́rọ̀ bá rújú máa yín lọ́wọ́, farji'u ila al-Qur'ani wa sunna.
Bẹ́ẹ̀ni.
Ẹ sẹ́rí, ẹ darí lọ bí alukur'ani, kí ló wí, kí ni sunna ní Muhammad sọ, ẹ darí lọ bẹ̀. Wa iza qasat qulubukum, bẹ́ẹ̀ bá rí pọ́kàn yín le púpọ̀ o, falyanuha bi'tibari fi ahwali al-mawti. Afẹ́ wa Islam, ẹ wo nǹkan, ahwali al-maut.
Al-maut.
Bẹ́ẹ̀ ni bá fẹ́ kú, yọmọ ayanu.
Kọ̀rọ̀rùn ní.
Kọ̀rọ̀rùn nífa. Aa, Ọlọ́run o, dákun, abiọ́ ni ikú tó rọrùn ni ó fi pa wá.
Àmín.
Falikuraanu kẹrìmù, ẹ wàá rí kuranu alápọ̀nlé, huwa dusturu mùsùlùmí, òun náà ní ìwé òfin gbogbo àwa mùsùlùmí.
Ẹnìkan kọ́kọ́ lọ́nà.
Ọlọ́run ọba ló kọ́ nǹkan ẹ̀. Afáwẹ̀ wàsílámù, Ẹ wá ń sọ̀rọ̀ kan lọ nípa Ànábì Ìsá.
Àti ẹ̀ ti yanjú ẹ̀.
Ọ̀rọ̀ ni béèyàn bá wá kíyèsí, èyí ò rí i pé ó
Ó mọ ayé pé yẹ̀yẹ́ láyé, ẹ má wulẹ̀ wà á mọ́ yá.
Pé rádaràdà láyé.
Pé kí lọ́ọ́ mọ̀ dààmú ara rẹ̀ sí? Ànábì Ọlọ́run ní sunkún yìí lérí ntọ́gbọ́ yìí, ẹni tí ń ròyìn ara yìí náà lọ ayé rí.
Ẹ ńgbà tí eegun pàkọ́ tó ti jẹ mọ́lẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ lọ́sọ̀ yìí.
Gbogbo iṣẹ́ tó sì ṣe ló ṣe yìí, ọdún tó lò ló lò yìí, àwọn ẹrù tó ní ló ní yìí.
La ilaha illallah.
Tọ́ ànábì yìí Ọlọ́run wa ń pẹ́ àṣé àwa yìí náà tá à ń béèrè lọ́wọ́ agbárí yìí níṣẹ́, àwa náà padà di lẹ́lẹ̀, àwa náà padà di lẹ́lẹ̀.
Àfàwẹ̀ wàsílám.
Naam.
Alukur'an huwa hablullahi almatin, òun ló kun Ọlọ́run tó hàn dáadáa, wa hidayatun linnas ajma'in, òun ni mọ̀nà kan fún gbogbo ohun tí ń jẹ́ èèyàn pátápátá. Man qala bihi sadaqa.
Man qala bihi
sadaqa. Ẹni bá fọwọ́ Kùránì sọ̀rọ̀, òdodo ló sọ.
Òun lọ rọrọ̀ sọ.
Tí èsì fẹ́ nú o.
Ọba yìí pé ìfẹ́ ní kún ayé nísìnyí.
Tí èsì fẹ́ nú o, tí èsì fẹ́ nú.
Kódà kéèyàn ó sí rí lẹ̀ gan kó sọ̀rọ̀ rí, ó dájú kéèyàn wí láàní lọ.
Ẹ tọrọ yẹn sọ o.
Sẹ́yìn pé láàní da àlùbáríkà sí ni.
Bẹ́ẹ̀ ni.
Òun sì ni àwòrán fún pé mùsùlùmí ni.
Mùsùlùmí gẹ́gẹ́ ní bọ̀ wáyé.
Tọ́lá àwọn sàbí náà máa wí.
Bẹ́ẹ̀ ni.
Súnà ni. Kéèyàn wá wí kó wá sọ̀rọ̀ bú lẹ́nu. Ó burú èyí tó kódà kéèyàn wá sí ilẹ̀ kọ́ má wí.
Kọ́ má wí, Kọ́ wá sọ̀rọ̀ rí.
kọ́ wá sọ̀rọ̀ rí. Ó dáa jùlọ.
Iye ń wá pọ́n yé nísìn.
Tọ́lá ní nǹkan lílẹ̀ àkíní ìwọ.
Bẹ́ẹ̀ ni, lẹ́nu tí lẹ́nu Facebook yìí ẹgbàá gbèjé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹlòmíì ti ya wèrè. Bàbá wa olómi gbóná sọ̀rọ̀ kan dàpẹ́ gbọ́. Bàbá olómi gbóná lọ́jọ́ ọmọ bẹ dáadáa.
Àmín.
Ẹ̀gbọ́n tí wọ́n wí ni wọ́n ní tá àfa bá ti ya wèrè, ọmọ kéwìrì ò tètè kò ní tètè mọ̀. Bá àfa bá ya wèrè, wọ́n lọ́wọ́ kéwìrì òun ò ní tètè mọ̀ pé àfa ti ya wèrè, àfa ti bá ń sí èrè.
Wọn ò gé jẹ ni.
Wọ́n ní kò ní tètè mọ̀ nítorí Kùránì ló gbé lọ́yìn, ó lè tu gúgúrú sí i.
La ilaha illallah.
Ó lè sọ ntọ́lọ́wọ̀n ọ̀sọ́. Ó ní ọmọ kéwìrì wà dìbò àwọn àfa ń dára ni.
Yóò ṣe bí wọ́n ń dára ni.
Àwọn ṣé o.
Àbá olómi gbóná ní kò ní mọ̀ kó ti ya wèrè.
Bẹ́ẹ̀ ni, ntó fi lè mọ̀, ntó wọ́n fi lè mọ̀ pé wọ́n ya wèrè ni pé kí wọ́n de yín dé kan nínú wọn. Àmọ́ ńgbà wọn wá ń tu nǹkan sáré Kùránì wọn gbà àwọn afáwa ń dára ni.
Wọ́n sì sọ̀sọ́kúsọ náà, wọ́n mọ̀ pé ee wọ́n mọ̀.
Ṣé ìwù náà wọ́n mọ̀ wí.
Tí èlò kókó tó lọ́dọ̀.
Wa man hakama bihi adla. Ẹni ó bá dájọ́ pẹ̀lú Alukurani Ó dájọ́ ni o.
Òun ló dájọ́.
Wa yu'maru bihi qira'atihi, wọ́n sì pa wá láṣẹ pẹ̀lú ká máa ké, wa tadbirihi, ká máa jírí ẹ̀ wò, wa ikhlasihi, ká sì máa ṣàfọ̀mọ́ kuranu, wa hifsihi, ká sì máa sọ dáadáa, wa tamassaku bihi, ká gbàmú ní dáadáa, li'annahu kitabullahil khalid, torí pé òun ni tírà Ọlọ́run tí ọmọ bẹ lọ gbére tí ò sin tí ò yí padà.
وتدبر القرآن إن رمت الهدى، العلم تحت تدبر
القرآن.
Afa jẹ́ tuma bí. Fa innakum tus'aluna, á bi yín léèrè. Yẹ afẹ́ wa Islam, wọ́n bi mí léèrè, wọ́n bi kó wá léèrè, gbogbo wa la ní tí wọ́n béèrè. Gbogbo bá a ti ń ṣe láyé, tá ń lọ ọ̀tún, tá ń lọ òsì, tá ń lọ wájú, tá ń lọ ẹ̀yìn, tá ń kó jọ.
Sẹ́ńjì wa ń bẹ ńlẹ̀.
Sẹ́yìn wa ń bẹ ńlẹ̀ tá a gbà. Fa innakum tus'aluna, wọ́n bi yín léèrè. Wa bihi tujzauna, wọ́n ó sì sẹ̀san fún yín. Ẹ̀san ń bẹ, torí Kùránù ti ń sọ pé ẹ̀san ń bẹ o. Ẹni ó bá rìn báyìí yóò gbẹ̀san o, ẹni ó bá hùwà báyìí.
Inna sa'ata atiyatun akadu ukhfiha litujiza kullu nafsin bima kasabat.
Bẹ́ẹ̀ni. Ẹtù.
Ó ní inna sa'a, ọjọ́ àlìkìyàmọ̀ tá a wí, atiyatun akadu ukhfiha, yóò dé o, àmọ́ mo fi pamọ́, mo fẹ́ fi pamọ́ fúnra mi, kì í ṣe pé ìmọ̀ o, àmọ́ mo fi pamọ́, mo lè fẹ́ fi pamọ́ fúnra mi.
Àti
Litujiza kullu nafsin bima tas'a náà ni pé tálíkì àmọ̀ fìdí ni pé kálukú ọgbà sẹ́jì rẹ̀ ń jọ náà.
Àfọ ọgbà tiẹ̀, ọmọ kéwú ọgbà tiẹ̀, ìmáàmù ọgbà tiẹ̀, màmúmi ọgbà tiẹ̀, ọkọ ọgbà tiẹ̀, ìyàwó ọgbà tiẹ̀, ọmọ ọgbà tiẹ̀, bàbá ọgbà tiẹ̀, ìyá ọgbà tiẹ̀, ọ̀gá ọgbà tiẹ̀, ọmọọṣẹ́ ọgbà tiẹ̀, eléré ọgbà tiẹ̀, ọmọlẹ́yìn ọgbà tiẹ̀.
Kódò ojú ojú téèyàn mọ́, tí wọ́n kà kún. Ojú tó ọmọ tó ọmọ jújọ́.
La ilaha
Àlójú téèyàn mọ́ tí wọ́n kà kún, wọ́n sì gbé wá pẹ̀tọ̀ ọmọ jújọ́ báyìí.
Ah.
Iná òfin sọ pé má lè hadha al-kitab.
Ọmọjú báyìí.
Má lè hadha al-kitab la yughadiru saghiratan wala kabiratan illa ahsaha.
Ahsaha.
Ẹ̀rú ọmọ akẹ́ irú tíra wo ni a ní?
Èwo ni àwọn gbélé mi lọ́wọ́ yìí? Ah, mo yín mú.
Lásán.
Mo mọ́jú.
Imú yíyin jọ́nà wà rán júmọ̀ pé tó ṣe rí.
Mo ṣe sí ọ lásán.
Ẹ̀san rẹ̀ rí.
Sí ọ.
Ẹ̀san rẹ̀ rí. Wọ́n gán yẹn lásán ni. Kí ni wọ́n wọ̀ gan?
Ẹ la ilaha, wọ́n ti kọ́ kalẹ̀.
Wọ́n ti kọ́ kalẹ̀ o. Ọba díjọ́ bá fi hàn mí, má lè hadha al-kitab. Irú tíra wo náà ni kọ́? Ọ wàá gbàgbé kankan.
Ojú rẹ̀ ò rí náà dáadáa.
Ọ wàá gbàgbé kankan, wọ́n tún wọ́n kọ́ bẹ́ẹ̀.
Ẹyin ojú rẹ̀ kan bọ́ sẹ́yìn.
ووجدوا ما
Ẹlòmíì ọ̀dà pẹ̀lú rọ́ o.
Wala yazlimu rabbuka ahada. Ọlọ́run ní àníyàn kankan mẹ́ o, torí àní sábòsí fẹ́ nìkan.
La ilaha illallah.
Ẹ wà ní Kùránì.
Tó.
Àwọn ọjọ́ pé Kùránì náà lẹ́ sọ̀rọ̀ pa ẹ̀.
Òun náà ni.
Òun náà ni òun ní ma fira rẹ̀ sínú àpò.
Ọwọ́ ni.
Òun ní yọ rẹ̀ nínú àpò.
Òun ní òun ní wa nasru ilayhi káfà bí ìwà ìzàn.
Nafa.
Ẹn tó gbé Kùránì dání tí wọ́n ń wò báyìí. Èyí wọn náà tó ń wá sí i. Liman akila. Fẹ́ni ọba nílà káyì. Wa kana li ahlihi a'la darajati. Ẹ wà ní àwọn afa kan dákọ nísìnyí. Bàbá wọn wá sí àgbáyé, bàbá wà láyé àgbà, bàbá lágége, àgbárígidoma, bàbá ń bá ní àwọn gbogbo wọn tá à ń dákọ yìí, wọn ò torí nǹkan kan ga, wọn ò torí nǹkan kan nípò. Alukurani ni.
Bàbá ń bá ní tẹ́ ẹ dákọ̀ ọ̀hún, Ọlọ́run tó bẹ̀ wọ́n wò ń jò níyìn, Ọlọ́run tí ń bẹ lára wọn, bàbá òfin ṣiṣẹ́.
Allah.
Ọlọ́run ń bẹ lára wọn, wọ́n mọ Ọlọ́run pé bó ti ṣe rèé, bàbá ẹ̀ ní bàjẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìmọ̀ ní Alukurani tí wọ́n jòkó tì ní.
Kurani yìí náà ní sẹ́ẹ̀.
Allahu Akbar.
Wọ́n lọ bẹ́ẹ̀ lómi ìbẹ́ wọn ní bá a ṣe bá lágbájọ́ ọ̀dà. Ìgbà tí nǹkan ṣe àṣebó ti rí nù.
Àṣẹ ìmọ̀ni tí o sì.
Wọ́n tún wá sọ̀rọ̀ lẹ́yìn pé àárín rẹ̀ pẹ̀lú Ọlọ́run ti dàrú.
Torí ìmọ̀ni àbá ìmọ̀ni Ọlọ́run lára.
Àníwò ní ti sọ lẹ́nu ọ̀dà.
La ilaha.
Àwọn yóò máa pè Ọlọ́run lọ́mọ tóun náà sí. Bàbá ń bá ní tí yóò ní dàrú.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ ṣàánú àwa náà.
Àmín.
Àmín o, àmín o. Wà á fẹ́ karamati àwọn ẹ̀rí wọ́n sì ga àpọ́nlé tó ń tà ń ṣe láyé lónìí.
Àfi ká sì kọ́ sí wọn.
Àfi ká sì kọ́ sí wọn. Ẹ má sì máa wíwí kú mọ́. Àwọn ẹni Ọlọ́run ti tán. La taqul qad za'abata arbabuhu kullu man sara ala
daribi wasal.
Ẹ má wà wí bẹ́ẹ̀, báwo ẹni Ọlọ́run ti lọ, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
قد
Za'abata arbabuhu kullu man sara ala
Ala daribi wasal.
Ẹni ọba rìnnà wọn, òun náà wà sálà.
Allahu Akbar.
Rìnnà wọn ni.
Tíra dàbí yanu.
Mọ́sí àbí wọn ni ọgbẹ́sẹ̀ lé.
Lámìyà.
Látẹ̀kùn.
لا تقل قد ذهبت
Ọlọ́ba kéwà sí àgbáyé. Aago 12 aago 1 àsìkò tí kò wà nù.
Àwọn àánú gbogbo owó kún wájú ẹ̀.
Ìjì tì máa wò. Lágbá wọn náà kàwò, wọn náà kàwò.
Bá a fa wa bá wí kan, èmi ò wí. Àwọn jàmọ́ wa wí.
Wọ́n ní ké fún wọn.
Babaláṣẹ àwọn sì wà lẹ́yìn, wọ́n ń wo kálukú.
Aago 2 àkó lè kéwú.
La ilaha illallah.
Sọdíkì sára wàlá tẹ̀lé.
Àwọn náà mọ̀-
Ìlà.
Rajulin
Wọ́n wà sí àgbáyé náà máa wí.
Yasudu bil layli zuhal.
Ẹ má mọ̀ yípa àwọn ẹni Ọlọ́run ti lọ.
La ilaha.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn ẹni Ọlọ́run ṣẹ́kù.
Kullu man sára
Ala daribi wasal.
Lópin ìgbà tó o bá ti ń rìn bí ẹ ti ń rìn.
Ìwọ náà- Ìwọ náà ó rí bí wọn.
Wọ́sọ̀l wọ́sọ̀l.
Allahu Akbar.
Wàá usul wàá aráyè.
Sẹ́yìn báyìí.
Allahu akbar.
Bọ́ ọ bá ti rìn náà wọn, tó o ṣe 419, tó o parọ́ fáyé, tẹ́ran òkun.
Ṣé wọ́n rò bí fàdílà alájà gbàdé bí wọ́n gbàgbọ́ ní Ọlọ́hun wọ́n ti ronú lọ ni.
Àfẹ́ ọ̀sán. Ṣe ẹ̀rí jọ́ àlùkìyámọ̀ tí Ọlọ́run bá pe àfa mi síwájú báyìí, wọ́n á pé bẹ́ẹ̀ ni yóò ṣe pé ìwọ ọlọ́kàn àkọ́kọ́ náà.
Ẹ̀ ń ro owó bẹ́ẹ̀.
Mò ń ro sẹ́rí àkọ́kọ́ bí wọ́n bá ti pa àfa mi síwájú, pẹ́pẹ́yẹ tí ó jáde lára rẹ̀.
Lẹ́sẹ̀.
Àwọn pẹ́pẹ́yẹ tó gbà tí ọmọ kankan ti ń gba pẹ́pẹ́yẹ.
Ok, ọjọ́ pé sàárè pẹ́pẹ́yẹ.
Yóò jáde lára rẹ̀. Sẹ́rí àwọn àgùntàn ẹ̀ràn tẹ̀yìn rẹ̀ gbagbá, ọlọ́lọ́mọ yìí tí ó jáde lára àfa mi ké Ọlọ́run sì ń wó ọ̀ràn lọ́wọ́ nu gbogbo wọn mọ̀ wá bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ lẹ́yẹlé ẹyẹlé 700 ó jáde lára àfa mi, bẹ́ẹ̀ náà ni agilintí ó bọ́ọ̀lẹ̀ lára àfa mi.
Kullu man sára
Ala daribi wasal.
Bọ́ ọ bá ti rìn náà wá tó rìn èyí tá à ń wí.
Ó sì rí bí wọn.
Ìwọ náà rí bí wọn.
Ó rí bí wọn.
Àfẹ́ wa Islam.
Naam.
Fa aslul ilmi, ìpìlẹ̀ gbogbo mímọ̀ láyé, al-Qur'an al-Karim.
Allah.
Òun ni Qur'anu.
Ibẹ̀ ní geography wà.
Alákọ̀ọ́lé ńbẹ̀ ló wà.
Ibẹ̀ ní mathematics wà.
Ńbọ̀ ọ wà ńbẹ̀.
Chemistry, physics.
Gbogbo ntẹ́ mọ̀ pé ń wá kí inú ẹ̀ ló wà.
Ọ wà ní al-Qur'ani.
Òun náà ní foundation.
Wa aslul Qur'ani al-madrasa. Ìpìlẹ̀ Qur'anu gangan ilé kéwú ni.
Ilé kéwú ni o.
Ńbẹ̀ ló ti lọ kọ́.
Ilé ọkọ ni o.
Allahu Akbar.
Ẹ lọ kọ́ ni abẹ́rí. Fanzuru Qur'an al-yawm, ẹ wá wo Qur'an wa lónìí. Kayfa natamassakuhu, bó o la ṣe gbá mú, bó o la ṣe ń ṣe, njá kí à ń tẹ̀lé ẹnu pé on 25 tí wọ́n sọdún yìí, Ọlọ́run lọ́mọ isukúdù táwọn yẹn lọ ké Kùránì fún.
Alladhina yumassikuna bil Qur'an.
Àfa àwọn Islam, Ọlọ́run lọ́mọ iye ṣúkúdù táwọn àfa lọ ké Kùránì fún.
Kí lè wọ́n lọ
Àwọn tí ń ta táyà, àwọn yíbò. Ọlọ́run lọ́mọ iye Mẹ́ka tí wọ́n lọ ké Kùránì yìí fún.
Wọ́n bẹ̀rẹ̀ ládùúgbò ni.
Wọ́n ń gbé wọn náà ní.
Ṣé pé káwọn bàbá tí wọ́n bá máa ta.
Wọ́n abẹ́rí kayfa natamassakuhu, ṣé báwọn àfa àtànáwọ̀n yìí, ṣé wọ́n ti ṣe Kùránì ni? Ṣé náà làwọn ń ṣe yìí? Wàfi khutbati ulama
A jẹ́ pé ìgbé Quran lọ ibi tí ìsá yẹ Quran lẹ̀ wí.
Iná là ń wí o.
Torí ilé mi ń bẹ kèsì ilé Quran, ẹ wá gbé Quran lọ bẹ̀.
Ẹ wá gbé lọ bẹ̀.
Nítorí ayé.
Nítorí ayé. Wọ́n wá jókòó lórí táyà, torí táyà lòun ta, táyà pọ̀ nílé wọn, ò rí tí wọ́n jókòó kò sí fún wọn tẹ̀lé tẹ́ni. Wọ́n á gbé jókòó lórí táyà kọ̀ọ̀kan. Wọ́n á bẹ̀rẹ̀. Tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir alladhi khalaqa al-mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala. La ilaha illallah. Ṣùkúdù wá jókòó láàrin.
Allahu akbar.
Ẹ gbé Kuranu lọ bí tí ó yẹ kẹ́ ẹ gbé lọ. Kuranu ń bẹ nulẹ̀ rẹ̀, o tún wá ń pọ̀fọ̀. Àlọ́fọ̀ tí ń bẹ lẹ́nu àfáà méjì ta sípa Ọ̀yọ́ lọ. Wọn kásẹ̀ kan ó ké wọn máa pọ̀fọ̀. Kuranu ní sè ń bẹ nulẹ̀ rẹ̀.
Ibo lè yóò wà?
Kí ló fẹ́ fi ṣe? Ẹ wo Kuranu lónìí, bó la ti ń ṣe. Ẹ wá wo inú kútúbà àwọn àfáà tó ti kọjá lọ, yakuluna, àwọn àmọ́ wa wí báyìí: Allahumma rahamna bil Qur'ani.
Bẹ́ẹ̀ni, ẹ̀dẹ́kun ẹ̀ sáà méjì àmọ́.
Àmín.
Wọ́n ní wọ́lọ́mù kẹwàá ṣàánú wa pẹ̀lú Alukurani.
Ṣàánú wa o.
Waj'alhu lana imaman, kó o sì ṣe Kuranu ní aṣáájú fún wa, torí tá a bá ti rí nǹkan nú ẹ̀ ká máa tẹ̀lé ọ̀dà ṣáájú nù. Wa nuran, ṣe ní mọ́lẹ̀ fún Ọlọ́run, wa hudan, ṣe ní mọ̀nà fún Ọlọ́run, wa rahma, ṣe láàánú fún Ọlọ́run. Ẹ wo nǹkan o, àfẹ́ wàsílámù, kí lè fẹ́ báyé sọ?
Allahu akbar. La takhada an.
La tahada an Malikan
malikan. aw yaluzu bihi.
Aw yaludhu bihi.
Fa inna dhalika nakisun
minka fi ddini.
Òun náà ló tó kọ, òun náà takhada an.
La Tahada an malikan aw yaludhu bihi.
Ẹni tí ń bá ń rẹra rẹ̀ lẹ̀, ọwá ọ̀ntìrì ẹnu fọlọ́lá kan.
Yé.
Aw yaluzu bihi, àbí ọwá ń pé kò sẹ́ni káfẹ́ yìí náà.
Fa inna dhalika naqsun Minka fi ddini.
Òun rẹra rẹ̀ lẹ̀ fún. Òun kẹrẹ̀ rẹ̀ kìí ṣẹni tọ́lọ́hún.
Àwọn òṣìṣẹ́ rẹ̀ gan sọ pé kì í ṣẹni Ọlọ́run.
Òbílẹ̀ jẹ́ ni, òbílẹ̀ jẹ́ ni, aláburú ni. Ìwọ wá ń torí owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ wá ń ráre ara rẹ̀
Ní ìwọ àfa ọlọ́ọ̀kúnlẹ̀ wọ́n ṣe dádì tá ń dádì.
Ẹ̀gbọ́n tá a bá wa pè ní orí ìfà ìnẹ́ka.
Fa inna dhalika.
Torí tó bá ṣe bẹ́ẹ̀.
Yes, sir.
Naqsun minka fi ddini.
Òun kó wàhálà bẹ́sìn lára wàhálà rẹ̀, òun kó àyè bẹ́sìn báwọn.
La ilaha illallah. Ẹ̀ á lọ kúnlẹ̀ fẹ́ni tí èsì àfa tí èsì kan kì í ṣe wá bá ẹ̀sìn mọ̀ pé kì í ṣe ni Ọlọ́run.
Àkùránì ò pé ọkàn alábùkù, Àmọ́ wọn pé àkàn lọ kírun náà ni, èyí tó yẹ ká máa wárí fún náà ni.
Kò pé ogú. Ẹ̀yin lẹ́ ń ṣàánú wa.
Ìwọlá láàánú ọwọ́ ń wí bẹ́ẹ̀. Àfààní nẹ́kìsọ̀m.
Minka fi dini.
Ọ̀ ń bara ẹ̀ láyé jẹ́ lára pé ọ̀ ń kó wàhálà bẹ́sìn máa.
Yastakhdimunaka fi anfusihim.
Lazati
Ẹ wá ń lọ ṣerú sí àwọn tá a wí fi lazati ànfùsìn lérí gbogbo bẹ́ẹ̀ yóò ṣe gbádùn ayé aláwọ̀ náà fẹ́ gun ọkọ̀.
Aláfẹ́ gun mọ́tò.
Ọ ṣerú sí Ọlọ́run mọ́.
La ilaha illallah.
Ọ lọ wárí fún àlùkò ọmọ ké bó ti ń sọ ní ọmọ sàlùwàlá ọmọ yaná fílà ọmọ kẹlẹ kọ̀ọ̀rọ̀ gbé òwò náà látàkùtì lọ́rùn, àmọ́ èèyàn lọ́wọ́ ń lọ ṣe wàhálà fún bẹ́ẹ̀ fi lazati ànfùsìn torí pé èèyàn bá lè pé àlékéyàn sàrọ̀ bẹ́ẹ̀ jẹ́.
Kó tún máa ké. Ọ̀yẹ́ sáhábọ̀.
ويذهب العمر لا الدنيا ولا دينا.
Ayé òun náà wàá kú òní ráyé òtún ní rọrùn.
Mẹ́ta.
La ilaha illallah.
فاسترزق الله مما في خزائنه.
Kò sí ní tó kù mọ́. Àrísìkí tó ń wá kí wọ́n dọ́ Ọlọ́run ni o ti béèrè ẹ̀ òní ṣe.
فإن رزقك بين الكاف
والنون.
Ọ̀dẹ amúrù kan sọ́sọ́ àní sọ́ síbẹ̀ wọ́n kò sí fẹ́.
فإنما الأمر بين الكاف
والنون.
Ọlọ bẹ́ẹ̀.
فإنما الأمر بين الكاف.
Fa inna rizqaka, àrísìkí rẹ̀ tá a ti gbèrò fún ọ.
Bẹ́ẹ̀ni.
Bayna al-kafi wan-nun, láàrin káàfì àti nun náà ni.
Kún fàyàkùn.
Máa ní ó sì máa ní.
La ilaha illallah. La ilaha illallah.
Tọ́lọ́run bí ayé kalẹ̀ àtòsìnmí àtòsìnmí, Ọlọ́run ti parí tẹ́lẹ̀mí ọ̀jẹ̀ nú ayé.
Yányán. Ó sin o, kò sin o.
Kò wú ẹ̀sìn máa la.
Kò wó.
Kò wo wa máa la.
Kò wó.
Níta lọ́jẹ̀ ó lè wá padà dọ́dọ̀ wa lọ́dọ̀ wa o.
Kó wá jẹ ìyà.
Ìyà tó le.
Kọ́ wa ara rè.
Tọ ìwọ sì lè máa kálukùránì, ó lè máa ṣe wẹ̀ bá a bá kówó mọ́ èyí wọn ò pé.
O ò lè ní.
Èyí wọn ò sì pé ọmọ jẹ ni wa mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kó bá ọba ti wá dúró pẹ̀lú wa dáadáa, ọ padà wá gbádùn tọ̀ Àmọ́ ẹ̀rọ ìkẹgbẹ́ ah ọmọ lówó ogun kẹ̀dẹ̀dẹ̀ kọ́dà kìí sì kírun, kọ́dà èèyàn bú ni àpótá báwọn náà bẹ́yìn náà bá pẹ́sì ti ní ìyá lọ́pàá ti ń bọ̀ wá bọ̀.
Ọ wà gbádùn lọ́hùn. Afáyẹ̀wò Islam, Ọlọ́run wọ ọ lábí tẹ́ bá dé.
Àmín.
Dákun Ọlọ́run, gbogbo etí tó gbé tó àṣẹ Àbújá nà lónìí fọmọlẹ fa ìzónù, Ọlọ́run ó sórí ẹ̀ fún yín.
Àmín.
Inú yín ó máa dùn. Gbogbo ntẹ́ n bá ń bẹ̀rẹ̀, Ọlọ́run máa bá yín fẹ́. Ọlọ́run bá tọ́jú lé àwọn afá wa, bá wa tọ́jú àwọn ẹbí àwọn afá wa, bá wa tọ́jú àwọn afá wa.
Àmín.
Gbogbo bí yóò táwọn ọmọ afá wa, àwọn ọmọ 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 bá ń wà, Ọlọ́run bá wà pẹ̀lú wọn.
Àmín.
Ìkẹyà dọ́là tó pé.
Àmín.
Ey, àforíjìn lọ́gbọ́ lọ́gbọ́.
Àmín.
Ìkẹyà dọ́là tó pé, Olúwa àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bà dúró yìí mi ò ní wá sí àgbáyé àbá mi dáadáa ní.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́là tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahim oníwàásí àgbáyé àfáwádà.
Salatu rabbi wa salamuhu ala abina Alájí àgbà.
Wasalamu. Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alájí àgbà. Ọlọ́run bá wa gẹ̀ bàbá wa Alájí àgbà. Àwọn tí wọ́n bí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn ẹbí wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ẹni kéwu tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwu Sátánì ní kò ní túmọ̀ mi. Ẹni kéwu tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.